Ó jọba ayé, ó jọba ọ̀run. Jésù, Jésù, Jésù. Ọba mímọ́ jọba ayé.
Ọba lọ Olúwa, yé ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní, ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o, máa jọba Ó ní ẹ̀yin ni Olúwa Jèhófà, ẹ̀yin ni Olúwa gbé ọ̀gá o, ẹ̀yin ni Olúwa Jèhófà, ẹ̀yin ni Olúwa ọba wa.
lọ.
Mo ní ẹ̀yin ni Olúwa tó láyé àtọ̀run o, ẹ̀yin ni Olúwa oníṣẹ́ ìyanu, ẹ̀yin ni Olúwa Jèhófà, ẹ̀yin ni Olúwa Ó ní ẹ̀yin ni Olúwa tó kú nítorí wa, ẹ̀yin ni Olúwa gbé ọ̀gá o.
ọba wa. Ẹ̀yin ni Olúwa Jèhófà, ẹ̀yin ni Olúwa ọba wa.
Ó ní ìjọ mímọ́ tọ̀nà ògo rẹ̀, ìràwọ̀ yọ lókè. Ìjọ mímọ́ tọ̀nà ògo rẹ̀, ìràwọ̀ yọ. Ẹ wá wò bó ti ládùn tó. Ẹ wá wò bó ti ládùn tó. Ó ní èmi á jó áńgẹ́lì jó lókè. Èmi á jó áńgẹ́lì jó lókè. Èmi á jó áńgẹ́lì jó lókè.
Èmi á jó áńgẹ́lì jó lókè.
Èmi á jó áńgẹ́lì jó lókè.
Èmi á jó áńgẹ́lì jó lókè.
Sọ pé gbogbo agbára ni kò lò, ni kò fi bá mi ṣe. Káyé lè mọ̀ pé mo lólúwa. Gbogbo agbára ni kò lò. Ọlọ́run ìjọ mímọ́, gbogbo agbára ni kò lò. Lórí ayé mi.
Bá mi ṣe.
Káyé lè mọ̀ pé mo lólúwa. Gbogbo agbára ni kò lò. Gbogbo agbára ní kẹ́ lò, ní kò fi bá wa ṣe. Káyé lè mọ̀ pé alólùwà. Gbogbo agbára
Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ nítorí pé ẹ pàpà jíǹde. Tí ò bá sí àjíǹde, ẹ lè wà lọ́run. Pé lẹ́yìn ẹ fara yín hàn fún wa. Bàbá, lórúkọ Jésù, Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. Gbogbo àwọn tó wà lẹ́nìí àtàwọn tó ń wo ètò yìí, Ọlọ́run, mo gbàdúrà, ọwọ́ agbára tí a fi mọ̀ yín ní Olúwa. Ọjọ́ àjíǹde yìí la mọ̀ pé ẹ ju báyìí ṣe ń pè é lọ. Lẹ́yìn tí ẹ jíǹde, ẹ bá àwọn ọmọ ẹ̀yìn ṣe mítìn, ẹ fún wọn lóúnjẹ, ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan, farahàn wọn, ẹ tún gòkè lọ́run lójú wọn. Bàbá, lénìí, gbogbo ipá àti agbára amúnisìn nínú ayé àwọn èèyàn yìí, ẹ lo agbára àjíǹde, ẹ fi borí ẹ lórúkọ Jésù. Gbogbo ogun ayé wa tí ń fẹ́ tó dúró tí ò fẹ́ lọ, Bàbá, ẹ lé wọn jáde lórúkọ Jésù. Iṣẹ́ òkùnkùn àti agbára òkùnkùn láàárọ̀ yìí lórí ọmọ wa, lórí aya àtọkọ àti iṣẹ́ wa, ẹ bàjẹ́ lórúkọ Jésù. Orúkọ yín gbọ́dọ̀ borí gbogbo orúkọ. Ẹ ju áńgẹ́lì lọ. Ọlọ́run ni yín, ọmọ Ọlọ́run ni yín. Ẹ ti sójú bàbá, ẹ dẹ̀ ti gòkè lọ bàbá lónìí. Orúkọ Jésù, orúkọ Jésù, ẹ dábìrà láyé wa lórúkọ Jésù. Ẹ bá wa sọ̀rọ̀, ẹ fọwọ́ kan ọkàn wa lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Ìrètí Jòhánù, ìyìn retí Jòhánù orí 20, orí 20, ẹsẹ̀ 1. Jòhánù 20 verse 1. Ní ọjọ́ kìíní ọ̀sẹ̀, ní kùtùkùtù, nígbà tí ilẹ̀ kò tíì mọ́, àfẹ̀mọ́júmọ́, ilẹ̀ fẹ́ mọ́, kò tíì mọ́, ó kù díẹ̀, ní Maria Magdalene wá sí ibojì. Ó sì rí i pé a ti gbé òkúta náà kúrò ní ẹnu ọ̀nà ibojì. Òkúta kan wà tá a gbé sí ẹnu ọ̀nà ibojì ògo rẹ, ibojì iṣẹ́ rẹ. Lónìí, a gbé kúrò lórúkọ Jésù. Lẹ́nìí, mo bá sọ lórí kókó yìí: lẹ́yìn tí Olúwa jíǹde, orúkọ rẹ̀ gbayì. Lẹ́yìn tí Jésù jíǹde, orúkọ rẹ̀ ó gbayì. And then àwọn ẹni yìí àwọn làwọn tí Ọlọ́run bá fọwọ́ kàn lénìí. Àwọn ẹni yìí ni àwọn tí Ọlọ́run ti fọwọ́ kàn. Maria, wọ́n lọ síbi tí a tẹ́ Jésù sí. Kí wọ́n tó lọ síbẹ̀, nígbà tí wọ́n mú, tí wọ́n kàn má gbélébùú, wọ́n mọ̀ pé a ti gbé òkúta kan sí ẹnu bojì náà. Àwọn náà gbé bẹ̀? Àwọn ọ̀tá òdodo, àwọn abínú ẹni, àwọn èèyàn bíi Hẹ́rọ́dù, àwọn ìkà èèyàn, pé o ti kú, àní jẹ́ kí ìran rẹ wá símúṣẹ. Gbogbo ẹni tó lóun ọ̀pá yín kọjú ògo yín ó tó dé, Olúwa tẹrí ẹ̀ bá lórúkọ Jésù. Wọ́n pa Jésù, ṣùgbọ́n Jésù ń bẹ láàyè torí ó jíǹde. Ìwọ wà ń bẹ̀ yẹn, wọ́n fẹ́ pọ̀ kọjú ògo rẹ ó tó dé. Irọ́ náà ń pa àwọn lójú ó tì. Ó ti ríbi tí a kà yìí, a mọ̀ pé Jésù jíǹde. Wọ ẹsẹ̀ 19, lọ́jọ́ kan náà, ẹsẹ̀ 19 orí 20, lọ́jọ́ kan náà, ní ọjọ́ kìíní ọ̀sẹ̀, nígbà tí alẹ́ lẹ́, tí a sì ti ilẹ̀kùn ibi tí àwọn ọmọ ẹ̀yìn gbé péjọ nítorí ìbẹ̀rù àwọn Júù. Àwọn tó ń pa Jésù nù, àwọn ọ̀tá rẹ̀ Júù ni wọ́n. Àwọn tó ń bínú ògo rẹ̀ Júù ni wọ́n. Àwọn tó ń sọ pé àwọn oníjà ayọ̀ gbọ́ Júù ni wọ́n. Àwọn tó ń lọ máa tó ó máa tó tẹ́ Júù ni wọ́n. Àwọn ọ̀tá ń lé bàbá ń lé ìyá Júù ni wọ́n. Àwọn ìkà ènìyàn, àwọn ogun amúnisìn Júù ni wọ́n. Bẹ́ẹ̀ ni Jésù dé, ó dúró láàrin wọn. Kò nílò kó o sí omi rẹ lórí kó tó wọbẹ̀. Ìgbà Jésù sì ń bẹ láyé, O lè sí omi lórí. Lẹ́yìn tí ó ti kú tó jíǹde, ibi tí ó gbà wọ̀dọ̀ rẹ ò ní mọ̀ ọ́n, kò ní kànlẹ̀kùn tó wọlé. Àwọn ọmọ ẹ̀yìn tilẹ̀kùn torí àwọn ọ̀tá. Jésù ò kànlẹ̀kùn. Tí Jésù bá fẹ́ wọnú ilé rẹ, kò ní gbẹnu ọ̀nà wọlé, kò ní gbójú wíńdò. Òun ló níbi gbogbo láti gbà. Tó bá gbomi wá ṣọ́ọ̀ṣì, tó bá fẹ́ gbàdúrà sómi, bó o sí Jésù ọ̀wọ́ bẹ́ẹ̀, because alágbára ni. Wo bó ṣe wọ àárín àwọn èèyàn, bẹ́ẹ̀ ni Jésù dé, ó dó láàrin wọn, ó sì wí fún wọn pé àlàáfíà fún yín. Ọ̀rọ̀ àlàáfíà ló kọ́kọ́ sọ, and then àlàáfíà yẹn ló ń fẹ́ lẹ́yìn lórí iṣẹ́ rẹ̀, àlàáfíà nínú ilé rẹ̀, àlàáfíà lórí ìdílé rẹ̀, àlàáfíà lórí àwọn ọmọ rẹ̀, àlàáfíà àti jánà rẹ̀, àlàáfíà, àlàáfíà fún yín. Ìdáhùn gbọ́dọ̀ wà. Nígbà tí ó sì ti wí bẹ́ẹ̀ tán, ó fi ọwọ́ àti ìhà rẹ̀ hàn wọ́n. Kí ló tó fi hàn wọ́n? Ṣó mọ̀ pé Tómásì wà ń bẹ̀, kò kí ń gbàgbọ́ bọ̀rọ̀? And then fi hàn wọ́n, ó fẹ́ kán dẹ́wọ̀n mọ̀. Èmi tán kàn má gbélé bòńjó ní rẹ o, mo ti jíǹde o, because kò hàn ọmọ ìgbà tó dáàrin wọn, bó ṣe ń sọ̀rọ̀, bó ṣe dúró láàrin wọn, wọn ò mọ̀ wá ní ẹ máa bọ̀, ẹ wá wò ó. Ọlọ́run ó mú ọ débi àṣeyọrí rẹ. Ọlọ́run ó fà ọ́ dé yàrá ògo rẹ. Ọlọ́run ó dẹ́rù bo àwọn ọ̀tá rẹ. Ọ̀rọ̀ rẹ láfi máa ṣe ìyanu. Ó fi ìhà rẹ̀ wọ̀n wọ́n. Nítorí náà ni àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ yọ̀. Ayọ̀, ayọ̀ ló ń fẹ́ lónìí, ìbùkún ló ń fẹ́ lónìí, àánú ló ń fẹ́ lónìí, ìgbéga ló ń fẹ́ lónìí. Agbára tó jí Jésù dìde yóò ṣe láyé ẹ lórúkọ Jésù. Nígbà tí wọ́n sì rí Olúwa, ayọ̀ wọn kún bọ́n ṣe rí Olúwa. Nígbàkigbà tó bá bá Jésù pàdé, ọjọ́ ayọ̀ ni máa ń jẹ́. Ká ní pé lóòótọ́ ló bá pàdé tọ́jú òrìjínà Jésù, á jẹ́ ọjọ́ ìdùnnú. Tó mọ Jésù, tó rí Jésù, tó bá Jésù pàdé. Wẹ́sẹ̀ 21. Nítorí náà Jésù tún wí fún wọn pé àlàáfíà fún yín lẹ́ẹ̀kan sí i. Jésù kì í jíṣẹ́ ikú, àlàáfíà ni. Jésù kì í dẹ́rù bá àwọn èèyàn. Àlàáfíà fún yín lẹ́ẹ̀kan sí i. Ẹ̀yin ọmọ àlàáfíà, kí hallelujah. Gẹ́gẹ́ bí bàbá ti rán mi, bẹ́ẹ̀ ni èmi sì rán yín. Now, ẹni tá a ránṣẹ́ kì í bẹ̀rù. Tọ́ba ẹ pé ẹni tó rán níṣẹ́ tó wá rán ọkọ rẹ̀ ránṣẹ́ pé lọ sọ fún bíríkìlà tó ń bá yín kọ́lé wípé agbaṣẹ́ lọ rẹ̀ lénìí. Ìyàwó ní ọlọ́tọ́, ó lè jẹ́ ọmọ, and then wàá débẹ̀ pẹ̀lú authority, àṣẹ ẹni tó ránṣẹ́ pé ìwọ ló ń bá wa kọ́lé. Ọkọ mi ní kí n sọ fún ọ, tàbí bàbá mi ní kí n sọ fún ọ pé agbaṣẹ́ lọ́rẹ̀ lénìí. Final, ó ti sọ final say, ó ti sọ, kò sọ̀rọ̀ mọ́, kò gbọ́dọ̀ ṣiṣẹ́ mọ́ mbẹ̀, torí pé ẹni tó ránṣẹ́ ò tó rán. Ṣùgbọ́n tí ìyàwó bá kàn déédéé dá tàbọ̀ mọ́, tí ò bá bàbá rẹ̀ sọ̀rọ̀, tó ń bàbá rẹ̀ ọjọ́ ní májẹ̀mú, tá a bá lọ jíru iṣẹ́ bẹ́ẹ̀, òjò tì wá, torí bàbá sọ pé mi ò rán ọ, ọkọ sọ pé mi ò rán ọ, pé ṣe mo rán irú iṣẹ́ bẹ́ẹ̀. But ẹ wo Jésù, ó tó fẹ̀yìntì, wo bó ṣe rán wa ń ṣẹ́. Àwọn tó bá ránṣẹ́ wọn ìbẹ̀rù ajá àtúnṣe àtẹ̀mẹ̀rì. Àwọn tó bá ránṣẹ́, kò sí ogun ayé tó lè borí wọn. Àwọn tó bá ránṣẹ́, kò sí ìjì ayé tó lè borí wọn. Kò sí ogun tó lè ṣẹ́. Ó dùn wá lé ní pé àwọn kan ló lọ rán wọn ṣẹ́. Wọ́n á wá lájẹ̀ ńlá wọn ká lóru nítorí pé à ń ṣe deliverance fáwọn èèyàn. Wọ́n á ní Ọlọ́run rán wọn ṣẹ́. Wọ́n á ní bàtà wọn gbàdúrà fẹ́ nìyẹn. Wọ́n á ní gbogbo ogun ayé rẹ̀ orí àwọn lọ́wọ́. Ẹni tó rán wọn ṣẹ́ ṣe Jésù. Ẹni tí mo rán wọn ṣẹ́, ẹni tó lè dá wa gbèjà ni. Tí o bá rán ẹnìkan ṣẹ́ tó yá lọ síbẹ̀, lọ sọ báyìí báyìí báyìí, kò sí ẹnìkan tó lè change ọ̀rọ̀ yẹn. Lọ rìn báyìí báyìí, lọ sí báyìí báyìí, kò sí ẹnìkan tó lè ṣe ìyípadà rẹ̀, torí pé ẹni tó ránṣẹ́, ẹni tó lè bọ́ ṣe ni. Jésù rán wọn ṣẹ́. Wọn tó wí mí, àlàáfíà fún yín gẹ́gẹ́ bí bàbá ti rán mi. Now, n ta rán Jésù sóun ló ń ṣe lẹ́nu. Wọ́n ní àwọn mẹ́rin náà ṣe wà fún àkọ́kọ́, àwọn èèyàn ọ̀pọ̀. And then ìbéèrè ni pé èèyàn mélòó ló ti pẹ́ dé ṣọ́ọ̀ṣì tó fẹsẹ̀ múlẹ̀? Àwọn kan máa ń wá, ṣùgbọ́n N tó fi gbé wọn wá náà fi jáde ká lọ dáàdi ó fún ọ lówó. Iṣẹ́ tá a rán ọkọ ọ̀hún. Wọ́n ń sànú sọ̀sì wa gan o. Ṣé o gbọ́sẹ̀ gospel lórí rédíò ni? A ní sẹ́ bàbá tí ń háwó yẹn ni. A ní tí lórí Ayéfẹ́lẹ́ ní òní ọjọ́ Sunday láago 8. Màá tẹ̀lé ọ débẹ̀. Ohun tó gbé wá. Orí fake ló gbé wá. Àǹháwó lórí rédíò sá àǹháwó nù church ni. And then nítorí gbé wá. Now iṣẹ́ tá a rán ọkọ lọ jẹ́. Sórí ẹni tó ránṣẹ́ tí bá ń bẹ lẹ́yìn ẹ, kò sẹ́ni tó lè mú ọ. O fẹ́ lọ́kọ. Ẹni tó rí Ọlọ́run sọ pé kó o máa ń sọ. Wàhálà lè wà, ìpọ́njú lè wà, ìdààmú lè wà, bọ̀ tó bá yọ máa borí ẹ̀. Because ẹnìkan ló rán ọ, ta ló ránṣẹ́ tí wọ́n ń jẹ́? Àwọn wòlíì tán jíṣẹ́ kálẹ̀ ní sọ́lọ̀ ló rán wọ́n ṣẹ́. Àbí wọ́n ń fèsì fílẹ̀ ogun wo ní bálágbájájà? Wọ́n ń gbọ́ látọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ. Ọ̀rẹ́ rẹ ti lọ tú ogun ayé ẹ̀ fún wọn, ti lọ ṣàṣírí ẹ̀ fún wọn. Wọ́n á kàn fọ̀ jáde láàrin yàn. Wọ́n á ní báyìí ni Olúwa wí. Olúwa kọ́ ló rán, olọ́ràn rẹ̀. Because kò ní sọ̀rọ̀, Olúwa ò ní sọ̀rọ̀ lóòjọ́. Yóò mọ̀ dákẹ́, yóò mọ̀ wò wọ́n. Torí rẹ̀ ló fi jẹ́ pé n tó bá ń ṣe lórúkọ Olúwa tó lòdì, tí ì ṣe nǹkan gidi, Ọlọ́run lè mọ̀ ètè sọ̀rọ̀. Ṣùgbọ́n ìjọ tí ó bá mú tì yóò mú. Ohun tó wí, gẹ́gẹ́ bí baba ti rán mi, bẹ́ẹ̀ ni èmi rán yín. Kí ni baba rán ọ? Jésù ní baba ló rán mi. Tá bàbá rẹ̀? Ọ̀run ló wà. Ọlọ́run tí gbogbo èèyàn ń sìn, tí gbogbo èèyàn ń bọ, alágbára tó ga. A wá fi ọmọ bíbí kan sílẹ̀ pé ẹ máa porúkọ rẹ̀, orúkọ Jésù, gbogbo ikún gbọ́dọ̀ wólẹ̀. Àhàn àwọn gbọ́dọ̀ jẹ́wọ́ pé Jésù lólúwa. Àwọn agbára tó ń bẹ nísàlẹ̀ lẹ̀, nísàlẹ̀ òkè, gbogbo wọn pátá nílẹ̀ lẹ̀, gbogbo wọn gbọ́dọ̀ tẹríba. Orí ní tó ṣẹlẹ̀ mí torí pé bàbá rẹ̀ ó ní bẹ́ẹ̀ ni èmi rán yín. Kí wàá ló ń bẹ̀ lẹ́rù? Wàá ní ọkọ mi rán máa ṣe o. Bó o ṣe ń yàdúrà tó ń pàṣẹ fáwọn àjẹ́ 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 yìí, ó mọ̀ lágbára. Nígbà tó pàṣẹ fàjẹ́, èmi náà ń lé ká lóru, ìyàwó ní sọ fáwọn wọ́n ń lé mi ká sọfẹ́ kan lọ́mọ mi pa ní. Ta ló rán yín ṣẹ́? Sọ lọ rán ọkọ̀ ẹ̀ sá. Tó bá pọ̀ lọ rán ọyọ́ lè dìfẹ́ǹdì ẹ̀. Ta ló rán yín ṣẹ́? Ǹjẹ́ mẹ́ni tó rán yín ṣẹ́ bí? Ǹjẹ́ tó rán yín ṣẹ́ sóńtì lẹ́yìn? Wẹ́sẹ̀ 22. Nígbà tí ó sì wí bẹ́ẹ̀ tán, kí ló ṣe? Ó mí sí wọn. Rántí kìí ṣe èèyàn. Téèyàn bá lòun fẹ́ mí sí ọ, ẹ ṣàgbèrè kan yìí. Àgbèrè lẹ́ẹ̀ fi parí ọ̀rọ̀ ayé yín. Ẹ fúnra yín lójú lóyún. Á ní mo fẹ́ mí sí ọ. Ó ní sọ èmi kú mi lélẹ́yìí. Ẹni eléyìí ti jíǹde. Ntí ò ṣẹlẹ̀ rí ó ti ṣẹlẹ̀ láyé Jésù. Ẹni tó bá mí sí ìyanu ni. Because ó ti di ẹlòmíràn. Iṣẹ́ èèyàn bíi tiwọ́. Wà ẹnìkan wà sọ fún ọ́nù béèrè pé lónìí a fẹ́ mí síra wa o. Àwọn àníbà fẹ́ mí síra wa. Wọ́n á ní ìṣòro lèmi rẹ̀ ọjọ́ ṣe o. Ìyàwó ń yàwó àtọkọ lọ́kọ. Ogun burúkú ń bá wọn jà. Àwọn wòlíì èké kí náà mí sáyé tiẹ̀? Àgbèrè, ìfẹ́kúfẹ̀ẹ́, panṣágà, iná mí sáyé ẹ̀. And then bá ti mí sáyé ẹ̀ kí á ló di wòlíì. Wọ́n á sọ fún ẹ pé ìbálòpọ̀ làwọn fi sọ́ di wòlíì. Èèyàn lọ sọ́ di wòlíì, ẹni tọ́lọ́run ò pè ń ló pè wọ. Ìyá ọjọ́ jẹ méjèèjì ni. Ojú ọjọ́ máa tì í ní. And then ó mí sí wọn. Now àwọn èèyàn máa ń ṣe lé ní wọn á ní a fẹ́ mí sí gbogbo ọmọ ìjọ lónìí. And then ìmísí tó ń mí sí ọ, ìmísí òkùnkùn ló ń mí sí ọ. Ìmísí ẹran ara, ìmísí èṣù, ìmísí ibi. Wọ́n ní Jésù mí sí wọn. Kì í ṣe ẹnìkan, kì í ṣe méjì. Wọ́n pọ̀, àwọn 12. Ó sì wí fún wọn pé ẹ gba ẹ̀mí mímọ́. And then tó bá wọ ẹ̀mí mímọ́ tó gbà mí, ó yàtọ̀ sí tọjọ́ Pentecost. Eléyìí tó ń fi gbé ayé wọn dìgbà tí wọ́n fi lọ pàdé Jésù Gálílì, ẹgbẹ̀ mímọ́. Wẹsẹ̀ tó tẹ̀lé, ẹsẹ̀ ẹnikẹ́ni tí ẹ̀yin bá fi jì í, ó ti rí báyìí, a ó fi jì wọ́n. Wọ́n ní ìwọ Ọlọ́run, pásọ̀ wa yìí, wòlíì wa kò ní ìdáríjì. Kí ló dé gan àtẹnuwọn ràn wọ́n pọ̀? Tọ́lọ́run bá dáríjì ọ́, ẹjọ́ pọ̀ lórí rẹ̀. Mọ́ ṣe ibi iṣẹ́ yàn, mọ́ ṣe tí ò dá sí yàn, mọ́ ṣe tí ò dá débi pọ́ mọ́ tọ́ dáríjì ẹ̀ṣẹ̀. Kọ́ra rẹ níjànú, kọ́ra rẹ bá ṣe gbáyé. Wọn tó wí bí ẹ̀ṣẹ̀ ẹnikẹ́ni tí ẹ̀yin bá fi jì í, a ó fi jì wọ́n. Ẹ̀ṣẹ̀ ẹnikẹ́ni tí ẹ̀yin bá dá dúró, tó ti rí ta fún àwọn ọmọ ẹ̀yìn báyìí. Bóyá àdínú tó kún fi ń bọ́ ọjà o, bóyá àdínú tó fi bọ́ lọ́wọ́ ogun o, ó ti ṣe àwọn kan, ó lòdì, ó sọ̀rọ̀ òdì sẹ́lòmíì, ó ti bínú sí lẹ́yìn, ó wádìí òtítọ́.
Kó o tó máa bú pásọ̀ rẹ, kó o tó máa bú wòlíì rẹ. Ó dẹ̀ ti sọ pé òun ti fún ẹ lágbára tí wọ́n bá dó lọ́dọ̀ Ọlọ́run. Òtítọ́ ló máa ń takò. Wọn á ní ó ti le jù, kankan kan wọ́n ti le jù. Ṣé sáà náà ń sin jáde kan náà ń sin Jésù ni? Ó ti ń ṣẹ̀. Wọn á ní kí ló dé? Ah ah, wàhálà wọn ti pọ̀ jù jáde. Ogun lónìí, ogun lọ́la. Ah ah, àwọn èèyàn bá wọn ṣiṣẹ́ pẹ́. Bóòlù sọmọ ọmọ ogun ọmọ èké lè ṣe ní gbogbo ọdún. Àwọn tó ń bọ́ ṣiṣẹ́ ọmọ èké ni wọ́n. Àní wàá rí túmọ̀ ọmọ èké ń sìn. Wàá rí tán pẹ̀lú ọmọ èké ń sìn. Máa wo, ó ní tẹ́ bá dẹ́ṣẹ̀ wọn dúró, ẹ̀ṣẹ̀ wọn máa dúró. Ọ̀run máa gbà bẹ́ẹ̀. Torí ẹ̀ ó máa ṣá. Wòlíì tẹ́jọ́ rìnrìn yà kiri ṣé ò ní kó bọ̀? Gbogbo bí gbogbo lọmọ ń yà kò síbi ọ̀fẹ́ níbo ló wọ̀ rí. Tán bá túnú báàgì ẹ, tán túnú ilé ẹ, àwọn wọn tó wà ń bẹ ọ̀pọ̀. Ṣé Jésù wá jíǹde lóòótọ́ fún ọ báyìí? Kò jíǹde fún ọ. Ó mọ tó fi ń dọ́gbọ́n ara ẹni. Tó bá fẹ́ sùn, kándù ló fi abẹ bẹ́ẹ̀dì. Níjẹ́ ò lọ fẹ́ bọ́nù yẹn? Agbára àjíǹde ń bọ̀ ló wà. Kándù kọ́ńbà àmọ́ lárakálà. Gbogbo abẹ́ pílò rẹ̀ ó ti rin mọ́ kándù. Àsán fi ṣe ọ́ ni. Kí ló dé? Agbára àjíǹde jù yẹn lọ. Ẹni tó wọlé láìkànlẹ̀kùn, ó wọlé, ó dúró láàrin wọn. Ó fira rẹ̀ hàn wọ́n. Mélòó lára èṣù? Sọ pé mélòó lára èṣù? Wẹ́sẹ̀ yìí, wẹ́sẹ̀ yìí, wẹ́sẹ̀ karùn-ún. Nítorí náà Jésù wí fún wọn pé ẹ̀yin ọmọdé. Àwọn wo lọmọdé? Àwọn tí ò dá kan mọ̀, wọ́n lè dàgbà, bọ̀tán máa ń ṣe bí ọmọ èké. Wọ́n lọ́jọ́ orí wọn ò mọ Bíbélì. Wọ́n lọ́jọ́ orí wọn ò ní wà rere. Ọmọ èké mi dẹ̀rí, á níwà rere, á mọ gbégbé ayé tó dáa. Ẹ̀yin ọmọdé, ta lọmọdé yìí? Pétérù mọ́ wà nù wọn. Pétérù mọ́ ju Jésù lọ. Ó ju Jésù lọ. Ìdá kan àwọn ọmọ ẹ̀yìn ẹran ju Jésù lọ. Ó pè wọ́n lọ́mọ èké. Kí ló dé tó fi pè wọ́n lọ́mọ èké? Kí ló fà á? Wẹ́sẹ̀ kẹta. Ṣùgbọ́n Pétérù sì wí fún wọn pé 21 mò ń ká o, 21 ẹsẹ̀ kẹta. Ṣùgbọ́n Pétérù sì wí fún wọn pé èmi ò lọ pẹja. Ó ti rí i lẹ́yìn tí wọ́n ti bá Jésù rìn tán ti jọ jẹ tán jí mú, mo fẹ́ lọ pẹja. Mo dẹ̀ jẹ́rìí ẹ̀, ìdí ẹja náà ti mú un. Ìwọ náà fẹ́ padà nú ẹ̀ṣẹ̀ nínú ìdọ̀tí tó ń gbé tẹ́lẹ̀, á pè ọ́ lọ́mọ èké. Ọmọ fọ́nìtì tó bá ronú bó ṣe dénú ìjọ, táyẹ̀ bá ń da díẹ̀díẹ̀, mọ́ padà. Tó bá padà wàá gbẹ lọ́rùn, wàá rú Ọlọ́run tó ń gáìdì ẹ, ṣé yóò lè gáìdì ẹ? Ọ̀tọ́ ẹ̀kọ́ lọ́run ló ní ọmọ lọ sórí tọ́lọ́n bá ní kó kúrò, ayé rẹ̀ ọmọ nítumọ̀ sí i. Bọ̀tí béèrè rèé, tọ́ ẹ̀kọ́ lọ́run ló ní o kúrò, kí ló táyẹ̀ ń dípẹ̀tà sí i? Kí ló táyẹ̀ wà lójú kan? Pétérù sẹ́jà ló kù lọ́rọ̀ ẹ̀, wọ́n ti pa Jésù, kí iṣẹ́ náà dẹ̀ ti parí náà nu. Àwọn kan máa ń já àjàjà tán, ẹ má máa ṣe mọ́, ẹ má máa jàjà tà tán. Àwọn kan wọ́n ronú sí ní tó fẹ́ ṣe, ìgbọ̀n bá ṣe tán tó bá dàjọ́ lọ́nà máa ń ronú. Irú ẹni bí ọmọ èké ni òpònú. Àwọn ọmọ kéékèèké wọ́n ronú jágara, wọ́n ronú. Decision tó fẹ́ make, ó yẹ kó o rò pé decision tó fẹ́ take yìí, ṣé ó máa mú èso rere wá? Ok, adédé sọ pé lórí rédíò pé ok, fún àpẹẹrẹ adédé sọ lórí rédíò pé now gbogbo ẹ̀yin tí ẹ bá ń fẹ́ ráìsì agolo méjì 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 méjì, ẹ mọ̀ bọ̀ ní Sẹ̀lẹ̀ gospel. Kí ló máa mú jáde fún wa tí ò ní borúkọ wa jẹ́? Ńgbà àwọn èèyàn 1,000 bá débi tó fẹ́ gba ráìsì agolo méjì méjì, tá a bá rí fún wọn, kí ni wọ́n máa sọ? Wọn á la kúrọ́ tàn wọ́n. Kó o tó ro nǹkan, kó o tó ṣe nǹkan, kọ́kọ́ rò ó. Mọ́ ro ohun tó dùn mẹ́, ro ohun tó bá pàdé tó lé ń bẹ̀. Ọlọ́run pè ọ́ pé ó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa. Ntó burú lé, ntó lé ń bẹ̀ lèmi kọ́kọ́ ń ro. Èmi ò mọ̀ pé bá àkànṣe ẹ̀jẹ̀ èèyàn ń jẹ. Gbogbo pé ojú ó tì mí, wọ́n fi mí sẹ̀sán, gbogbo ẹ̀ mo sáà ń rò ń tèmi. Èmi ò rò pé bóyá mo lè jẹ́ nǹkan kan. Ro difficult tó wà nínú tó ìpinnu tó fẹ́ pinnu yẹn kó tó tẹ̀kẹ́ asán. Àwọn kan dèdè kò mí iṣẹ́ wọn. Kò ní bómi títí ń ṣiṣẹ́, kò ní mi tí ó máa jẹ, ní tí ó máa má lè jìyẹn, á ní mi ṣe má mi ṣe má mi ṣe má mi ṣe má mi ṣe. Wọ́n rí mi fi, wọ́n rí mi fi, ebi ọ̀fẹ́ pọ̀ kú. Ngbé bá fẹ́ pọ̀ kú fúnra ẹ lọ́sọ̀ pé ah, ṣé tèmi ọ̀bá ń báyìí? Ebi ọ̀dẹ̀ ń bára sọ̀rọ̀ ẹ̀. Ó mọ tí mo rí ń pe ebi ni, ebi ọ̀dà o. Ọlọ́run ní jẹ́ bí ọ̀pọ̀. Ó mọ tí mo rí, àgọ́ ara wa bàjẹ́ gan. Sórí bó ṣe yọ ọ̀kẹ́ yìí, tó ń dán yìí, tára rẹ dúró dáadáa yìí, tó jẹ́ fresh ńlọ́dà mọ́ o. Sórí tẹ́bi bá dé, àgọ́ ara rẹ ó accept again. Bó ṣe pupa tó yẹn wàá di dúdú padà. Ó dẹ̀ ní kú. Ó ní kú. Àgọ́ ara máa ń gba tó bá ti mú wá.
Ó máa ń gbà á, wàá kàn ní pé ọkàn choke, ọkàn choke. Bí àwọn bàbá arúgbó tó wà ní chọ́ọ̀chì, ó choke. Ọ̀tẹ́ bàbá ilé ò tí ì choke dáadáa lọ. Tó lè bá rọ̀ bàbá arúgbó kan, ẹ mọ̀, wọ́n ti di ọmọ eke ẹlẹ́ẹ̀kejì. Ọmọ eke dẹ̀ ní ọmọ 30 years, 40 years, 50 years. Kí ló dé? Because ò nípinnu tó dáa ọmọdé. Táìmù mi ti ń lọ, ó ní mo á mọ̀ wò, ó ní a fẹ́ lọ pẹja, ẹsẹ̀ kẹta, 21 verse 3. Wọ́n sì wí fún un pé àwa pẹ̀lú ń bọ́ ọ lọ. Sọ pé mi ì ní lọ rú ẹ̀. Mo dédé débí ìsìn, mo sọ pé Select Gospel Òkè Ìràpadà Parish, aṣọ di kí lorúkọ ṣọ́ọ̀ṣì ń Holy Ghost Revival Mission. Kí lẹ wí? Ẹ máa tẹ̀lé mi lọ. Ẹ gbọ́dọ̀ lọ. Ẹ sọ pé yàtí mo jẹ kù lórí Ghost Revival Mission kí n lọ padà máa jẹ́ mbẹ́. Ìjọ tí mò ń dárúkọ ẹ̀, ìjọ tó lágbára ni. Aràn ọmọ ìjọ wa ń gbà náà. Ìkan wà ní Sunday tó lọ. Ah! Ah! Ọ̀nà ẹlẹ́dàá. Ojú èèyàn ìdán bẹ́ẹ̀. Tó jẹ́ bá dán òró òró yẹn tó ìfò tó bá fòró gbọ́njú gan, ojú rẹ̀ ò ní dáná. Àná tí mo dédé fẹ́ change ẹ̀ Holy Ghost Revival Mission. Ẹ wà lẹ́tẹ̀lé mi. Tó mọ̀ pé Pétérù ó fẹ́ lọ pẹja, ó fẹ́ padà bí títí ń jìyà tẹ́lẹ̀. Tó mọ̀ pé kò yẹ kàn yòókù láwọn bá lọ, bọ̀ tó ní authority. Ah, àwọn leader, irú leader gidi báyìí bíi ti Pétérù là ń wá. Ó ti rí ní tí mò ń sọ, ní tí mo fẹ́ fà jáde, mọ̀ wo ìhà tí Pétérù fi lọ, wo authority tó ní lẹ́nu táwọn èèyàn fi tẹ̀lé lọ. Tó o mọ̀ tán ṣe, wọ́n mọ̀ pé láìsí Pétérù kò sáwọn. Ìwọ náà ọ̀rọ̀ rẹ̀ dà bẹ́ẹ̀ lórúkọ Jésù. A fẹ́ lọ pẹja, wọ́n ní àwa pẹ̀lú ń bá ọ lọ, wọ́n sì jáde lọ́wọ́ kan náà, wọ́n sì jáde. Kí ni wọ́n lọ ṣe? Wọ́n sì wọ inú ọkọ̀. Ní òru náà, wọn kò sì mú ohunkóhun. Mi ní sàṣìlá ọ̀nà ayé mi. Tó o bá jìyà jó o ní, tara bá ń dì ọ́, fọgbọ́n ṣe o. Fọgbọ́n ṣe o. Ẹnìkan wá sọ́dọ̀ mi, wá ń kọ́ mi. Ó ní dádì, ó ní ẹ̀ gbádùn dáadáa náà. Mo ní ọ̀run láti gbádùn. Bóyá ó wọnú ilé mi, ó mọ̀ pé ilé mi fáìn. Ó wo gbogbo, ó ní ṣùgbọ́n ó wò mí títí títí, ó wo ayé tí mò ń gbé, ó wò bí mo ṣe ń sọ̀rọ̀. Ó mọ̀ pé ìgbádùn wo mo fẹ́ gbádùn? Kí ni mo fẹ́ gbádùn? Àwọn èèyàn yín, ṣúgà tó nǹkan fi sọ pé, Ọlọ́run ọjà dùn àwọn tó fi sọ pé ó gbà o. Ẹ wo ibi tó fàgà bò mọ́ rí. Ibi wọn fi àga bo ṣúgà yín mọ́ rí. Mo kàn rìn kiri ní àárọ̀ yìí. Lẹ̀mí Ọlọ́run bá ní kí n lọ wo bẹ̀ yẹn. Bí mo ṣe wọ bẹ̀ ni mo sáré tán da àga bo nǹkan mọ́lẹ̀. Ìgbà tí ń dé bẹ́ẹ̀, eku ti jẹ ṣúgà ọpẹ́. Ó ti jẹ́. Ẹdún ṣekú ní jẹ ṣúgà ni. Ọ̀n gbé bí a ti rí ibi náà lọ gbé sí. Mo wá rò pé ṣúgà lélẹ̀ ìwọ Ọlọ́run. Ta ló ní ṣúgà èlé? Ṣúgà ṣọ́ọ̀ṣì. Ah, Ọlọ́run ó jẹ́ káwọn tó fi sọ pé kádùn àwọn ọgbà. Torí gbà bá jẹ́ tó bá dùn, ìgbà yẹn àdúrà máa ń gbà. Àwọn abá gbé eku wá ń jẹ kan lọ, ìkan ti bàjẹ́, mo ti bá ń gbé bíi. Àwọn tó bá ti fẹ́ wẹ̀wẹ̀ ilé ìwẹ̀ tó máa ń wẹ̀, ẹ máa bá ń bá jù kọ̀ọ̀kan ní omi fún wọn. Mo ti kó yòókù lọ ilé mi o, mi ì kó nǹkan yín lọ rí òbọ̀ tí mo ti kó ilé lọ o. Páálí mélòó ni bàbá Òǹdó bá mi kó lọ? Páálí mẹ́rin ni mo sáré kó lọ. Ìdí ǹdẹ̀ mú tẹ́ bá fi ráìsì sọ pé mi ò ń bá yín jẹ́ mẹ́. Kò sí tẹ́ fẹ́ sọ pé mi tí mo máa ń bá yín pín. Ṣùgbọ́n àwọn tí wọ́n bá mi ṣiṣẹ́, wọn ò nílò ṣúgà. Wọn ò ní ìdí ẹ̀. Àwọn ọmọ wọn ti dàgbà, wọn ò lè fi ṣúgà sókì wọn. Mo bá ní nígbà tó ń dẹ ti nílò ẹ̀tàn tí wọ́n á bò mọ́ bí. Wọ́n ń rí bí ojoojúmọ́ o. Èmi tí wọ́n bí ti pẹ́ ni o. Wọ́n ń rí o. Nítorí wọ́n fi pè mí pé àṣúgà wà mí kí ni ẹ̀yà ẹ̀pín. Ẹ̀pín ṣúgà ẹ̀ máa mú lọ. Mo wá rò pé ó yẹ ká dùn ẹni ìyọ̀gbá o. Ó yẹ kẹ́ni tó fi kíní sọ pé ẹ̀yà ẹ̀ máa bá ń kó lọ ilé mi. Ìgbà àkọ́kọ́ tí nǹkan yẹn wọlé mi nù nǹkan ṣọ́ọ̀ṣì yìí. Ìyẹn ti wọlé mi kò lè jáde mọ́ o. Ẹ ń bá dẹ̀ ní ìdí ṣúgà nù yín. Bóyá kẹ́ ẹ tó lọ, ìyàwó mi lè yọ̀ kọ̀ọ̀kan fún yín. Nínú ta kó pẹpẹ tí kú jẹ kù. Àṣé wà nídùn ni. Yóò dùn wo tó wí bí, wo tó wí bí. Wọ́n ní wọn ò rí nǹkan kan mú. Àṣedànù ò ní báyìí lórúkọ Jésù. Sórí kò sẹ́ni tó tọ́ adùn wò tó bá bẹ̀rẹ̀ sí í jẹ́ kóró kì í dá o. Bọ̀tá ara máa ń gbà á. Ara ò ní sọ̀rọ̀. Ṣé rí ipòkípò tẹ́ bá ti bára yín àrọ́gbà.
Meanwhile, kí náà fẹ́ lọ ṣé ń bí ń lọ yìí? Ṣé n tó kùkùn rèé? Ọdún 3 àtòṣù díẹ̀. Ọ̀hún rí Jésù mọ́, ebi ijọ́ mélòó ní ń pa wọ́n? Tán fi ń sáré lọ wẹsẹ̀ tó tẹ̀lé. Ṣùgbọ́n nígbà tí ilẹ̀ bẹ̀rẹ̀ sí mọ́, Jésù dúró létí òkun. Ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kò mọ̀ pé Jésù ni. Ó ti farahàn lẹ́ẹ̀kan náà o. Ẹ ìgbà míì tún lélẹ̀ o, wọn ò mọ̀ pé Jésù ni. Wàá mọ̀ wo, wọn ò mọ̀ pé Jésù ni. Wọn ò lè mọ̀. Nǹkan wá ká náà wá ká. Wẹ́sẹ̀ karùn-ún. Nítorí náà Jésù fún wọn pé ẹ̀yin ọmọdé, ẹ ní oúnjẹ díẹ̀ bí? Ó jẹkújẹ. Ọmọ bí ó tún lọ léèdì tó máa jẹjẹ òsì kiri, ó gbàdúrà nù ilé rẹ̀, wọ́n jọ ń fún ọ ní nǹkan jẹ. Àtẹnujẹ ní ń pa àwọn kan. Àtẹnujẹ. Gbọ́n tó wí. Ṣé ẹ lóúnjẹ díẹ̀ bí ẹ̀yin ọmọdé? Pétérù lọ́mọdé o, Jòhánù lọ́mọdé o, Áńdérù lọ́mọdé o, sí gbogbo wọn ọmọdé, because wọ́n ti wù ọ́ méke. Tágbàlagbà bá wù ọ́ méke, á pè lọ́mọdé. Wọ́n tó wí, wọ́n sì dáhùn lóhùn pé rárá o. Sọ pé ogun rárá ò ní dé bá mi. Gbogbo tí bá ti ń bọ̀, ire mi, ayọ̀ mi yóò máa wọlé tọ̀ mí. Sọ́ọ̀tì ẹ̀. Ó sì wí fún wọn pé ẹ sọ àwọn apá, ẹ sọ àwọn sí apá ọ̀tún ọkọ̀, ẹ̀yin ó sì rí. Kí náà máa rí? Nítorí náà wọ́n sọ, wọn kò sì lè fà á jáde nítorí ọ̀pọ̀ ẹja. Nítorí náà ni ọmọ ẹ̀yìn náà tó kó wọn lọ etí omi, tó lọ kó wọn jìyà, tó lọ fàsìkò wọn ṣòfò, tí ń purọ́ fún wọn, tí ń tàn wọ́n jẹ. Daddy ò kí n appreciate yẹn. Daddy ò kí n appreciate. Ẹdúró náà, ta lèmi ò àmọ́ fi tèmi, ta lèmi ò mọ̀ sọ pé ẹdúró náà, nígbà wọn sọ pé mi ò appreciate ẹ, ta lèmi fẹ́ sọ pé ò appreciate mi báyìí? Mo ń bí ọ léèrè ni. Daddy ò kí n appreciate yẹn. Daddy ò kí n appreciate yẹn. Ẹdúró náà, iṣẹ́ wo ló ń ṣe, iṣẹ́ wo ló ṣe ń bí sọ fún mi tí mo fẹ́ appreciate ẹ? Òun gédà, ó kú iṣẹ́ ìdàgìgé. Lẹ́yìn ìgbà yẹn, òun forí balẹ̀ láago 11, 12, ó kú iṣẹ́. Daddy ò kí n appreciate. Ta ni èmi fẹ́ kó appreciate mi? Because Ọlọ́run lèmi bá ṣe. Wá àwọn tó ṣẹlẹ̀ ń bí Pétérù ti rí olókun ọlọ́jìyà o. Ó sì wí fún Pétérù pé Olúwa ni. Ta ló sọ Pétérù? Ẹni tí Jésù fẹ́ràn, kí lorúkọ rẹ̀? Jòhánù. Jòhánù. Ọwọ́ ọ̀tún Jésù náà ń jókòó sí. Ọmọ kékeré ni Jòhánù. Ọmọ ó wá sọ Jésù ni o, Olúwa ni o. Nígbà tí Símónì Pétérù sì gbọ́ pé Olúwa ni, bẹ́ẹ̀ ni ó di àmùrè ẹ̀wù rẹ̀ mọ́ra. Nítorí náà ó sì wà ní òwò. Òwò ń Jésù bá gbogbo ogun tó fẹ́ sọ sí òwò ayé. Ọlọ́run tẹ̀rí ogun náà bá. Èèyàn tó ló ń fẹ́ já ọ sí òwò, ìmọ̀ràn èèyàn tó ló ń fẹ́ já ọ sí òwò, ìpinnu àwọn kan ní kọ̀ọ̀kan fẹ́ jọ sí òwò, Ọlọ́run ó bà ìpinnu wọn jẹ́. Pétérù ti wà ń wò ó lójú gbogbo ọmọ ẹ̀yìn, ó ti dẹni ìtìjú, ẹni ẹ̀gàn. Ó sì gbé ara rẹ̀ sọ sínú òkun. Jẹ́ kúkúkú ìrònúpìwàdà ni ẹ̀. Ó gbé ara rẹ̀ sọ sínú òkun. Ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀yìn yòókù sì mú ọkọ̀ kékeré kan wá, nítorí wọn kò jìnnà síbẹ̀, ṣùgbọ́n bí ìwọ̀n ìgbà ìgbọ̀nwọ́ náà, ìgbàwọ́ ní sí wọn. Àwọn náà sì kún fún kíni? Ẹja. Nígbà tí wọ́n sì gúnlẹ̀, wọ́n rí kíni ńbẹ̀? Iná. Wọ́n rí kíni? Iná kíni? Ẹ̀yìn iná, iná ẹ̀yìn, ẹ̀yìn iná. Wọ́n rí ńbẹ̀. Ẹ̀dùn náà, kíni iná ń wá níbi ẹ ti lọ gbé ẹja nú omi? Mérekù, sọ pé mérekù. Àti ẹja lórí rẹ̀. Wọ́n ṣe oúnjẹ lásìpé o. Wọ́n rí ẹ̀yìn iná, wọ́n gbé ẹja kàtà ló ń sè é, àwọn áńgẹ́lì náà ń sè é. Kí náà tún rí bẹ́ẹ̀? Àkàrà elépo àti alá àti àtàkàrà olóòró, wọ́n mọ̀ di gbogbo ẹ̀. Jésù mọ̀ lágbára pọ̀ o. Jésù wí fún wa pé ẹ mú nínú ẹja tí ẹ pa nísinsìnyí wá. Nítorí náà Símónì Pétérù sì gòkè, ó sì fa àwọn náà wálẹ̀, ó sì kún fún ẹja ńlá, ó sì jẹ́ mélòó? 153. Bí wọ́n ti pọ̀ tó ní, àwọn kò sì yá.
Gbogbo iṣẹ́ rere láyé rẹ̀ kò ní bàjẹ́ lórúkọ Jésù. Ká tó gbàdúrà, wẹsẹ̀ 30, 20:30, 20, Johannu 20:30. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àmì mìíràn ni Jésù ṣe níwájú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tí a kò kọ sínú kínní inú ìwé. Ọ̀pọ̀ iṣẹ́ ìyanu la ṣe. Wẹsẹ̀ 31, 20:31, Johannu. Ṣùgbọ́n ìwọ̀nyí ni a kọ kí ẹ̀yin kí o lè gbàgbọ́ pé Jésù ni ń ṣe Kristi náà, ọmọ kíni, ọmọ Ọlọ́run, àti ní ìgbàgbọ́ kí ẹ̀yin kí o lè ní ìyè ní orúkọ rẹ̀. Dìde dókòjá gbàdúrà, sọ pé, Olúwa, ẹ wá fi ara hàn mí. Agbára tẹ́ ló ń gbẹ́ jíǹde, ìtùnú ẹ̀dùn àwọn èèyàn nú, ẹ wá fi hàn mí náà. À ń ṣèrántí ilé ní, ẹ fi agbára ìyanu hàn mí, ẹ fi iṣẹ́ àmì tí mi ò rí hàn mí, ẹ fi kan ayé mi. Àdúrà ọjọ́ ìlànà kò gbàdúrà. Àsìkò àjíǹde láwà, lánàá kò gbàdúrà. Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu àti agbára rẹ fi hàn mí, fi ṣiṣẹ́ láyé mi, fi kan ayé mi lára, fi bí ayé mi wò, fi tún ayé mi ṣe. Lórúkọ Jésù ní a gbàdúrà. Ọlọ́run, àwọn ọmọ rẹ rèé. Mo fẹ́ kó o darapọ̀ pẹ̀lú wọn, kó o bẹ̀ wọ́n wò nínú àyè ńlá, kó o kan ayé wọn lára. Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ẹ pọ̀, ẹ tóbi, bẹ́ẹ̀ ṣe tó yẹn, lọ fi hàn wọ́n fún ẹ, lọ fi hàn wọ́n, ẹ lọ fara hàn wọ́n fún yè, fún bùkún, fún múnáradá, fún dáǹdè, fún ṣẹ́gun. Olú, ẹ ṣe bẹ́ẹ̀. Gbogbo iṣẹ́ òkùnkùn láyé yìí, Olúwa paná rẹ̀. Ìràwọ̀ yóò máa tàn sí rere, ògo yóò máa tàn sí rere, àánú sọ̀ lórí yín, bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Olúwa wa.